Àwọn dókítà ilẹ̀ Nàìjíríà ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì o. Ẹgbẹ́ àwọn dókítà lórílẹ̀‐èdè Nàìjíríà, National Association of Resident Doctors, NARD, ti kéde ìyanṣẹ́lódì, wọn kò sì dá ìgbà kan pàtó tí yóò wá sópin. Láago 12 òru ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé mọ́jú Ọjọ́rùú Wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 26 oṣù keje ọdún yìí ni wọ́n ní ìyanṣẹ́lódì yìí ti bẹ̀rẹ̀ nítorí àwọn ẹ̀tọ́ àwọn kan tíjọba há mọ́wọ́. Lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọjọ́ 25 oṣù keje yìí ni wọ́n fi àtẹ̀jáde kan èyí tí olórí ẹgbẹ́ náà, Dókítà Emeka Innocent, buwọ́lù ni wọ́n ti sọ àwọn ẹ̀dùn ọkàn wọn lọ́lọ́kan-ò-jọ̀kan tíjọba kò yà sí i látìgbà táwọn ti ń béèrè fún un. Lára nǹkan tí wọ́n ń béèrè lọ́wọ́ ìjọba ní àwọn owó oṣù tí wọ́n jẹ wọ́n, owó ètò MRTF ti ọdún 2023, àjẹmọ́nú lóríṣìíríṣìí àti àyípadà ìwé ẹ̀rí àwọn ọmọ ẹgbẹ́ wọn kan táwọn àjọ MDCN sọ di yẹpẹrẹ. Oore ọ̀fẹ́ ọ̀sẹ̀ 2 tí ẹgbẹ́ yìí fi fa ìjọba létí láti ṣe nǹkan tí wọ́n ń fẹ́ nínú ìwé ìkìlọ̀ tí wọ́n fi síta lọ́jọ́ 5 oṣù keje ọdún yìí ti wá sópin. Nítorí bẹ́ẹ̀ làwọn sì ṣe bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì lákọ̀tun. Lójúnà àti lè dènà ìyanṣẹ́lódì wọn yìí ni olórí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin Tajudeen Abbas ṣe jókòó ìpàdé bòńkẹ́lẹ́ pẹ̀lú àwọn olórí ẹgbẹ́ àwọn dókítà yìí lọ́jọ́ Ajé Monde ọjọ́ 24 oṣù keje yìí. Níbẹ̀ ló ti rọ̀ wọ́n láti ṣe sùúrù fún ìjọba, tó sì ṣèlérí pé òun yóò tètè rí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe nǹkan tí wọ́n ń fẹ́. Bákan náà ló tún ṣèlérí pé àwọn yóò gbé àwọn ìgbìmọ̀ kan dìde láti ṣèpàdé pọ̀ pẹ̀lú àwọn èèkàn níléeṣẹ́ náà kí wọ́n lè bomi paná ìyanṣẹ́lódì táwọn èèyàn náà ń pariwo rẹ̀. Lẹ́yìn náà ló tún bẹ̀bẹ̀ pé káwọn dókítà fáwọn ní ọ̀sẹ̀ 2 míì láti lè wá ojútùú sọ́rọ̀ náà. Àmọ́ níṣe ló dàbí pé ọ̀rọ̀ náà kò bá àwọn ẹgbẹ́ dókítà lára mu, wọ́n sì ti gùn lé ìyanṣẹ́lódì aláìlópin tí wọ́n kéde rẹ̀ ọ̀hún. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.